Ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni ó ṣe. Òun ni, òun ni, òun ni Ọlọ́run. Ohun tí ó ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni ó ṣe. Òun ni ọmọ kan wá. Ó mọ oyún ìgbín nínú ìkarahun yẹn. Òun ni Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ àtòpin mi, òun nìkan ló yẹ. Òun ni, òun ni, òun ni Ọlọ́run. Tìrẹ ni, tìrẹ ni o. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, tìrẹ ní ṣe. Tìrẹ ni mo fi fún ọ. Kò sí ohun tí wọ́n ṣe. Bàbá fàyè mi dára tó wá. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, má fàyè mi dára ibi. Yeah. Ohun tí ó ṣe ni ó ṣe. Oh, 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 oh. Ohun tí ó ṣe ni ó ṣe. Yeah, yeah, yeah. Òun ni, òun ni, òun ni, Ọlọ́run. Ohun tí ó ṣe ni ó ṣe. Kò sẹ́ni lè bá wí jọ. Òun ni, òun ni, òun ni.
Come down.
Ejò, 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 ejò.
Come down. Gbégbèrè.
Ejò, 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 ejò.
You are moving. Moving.
Ejò, ejò. Ejò, ẹ dákun, ẹ dákun.
Ẹ̀sùn wèrè wá bí.
Ejò, ejò, ẹ máa ní ìdáhùn, ejò, ẹ má pa mí, ejò.
Ṣé o mọ̀ pé wọ́n ti sanwó ẹ̀mẹ́ fún wa?
Ah, ah, ẹ wo ejò, ṣé rí iyekíye tó bá sọ fún yẹn wo, máa fi rí times 10.
Àbójútó wọlé ní. Ṣé àwọn tó rí ní báyìí, àjọ lébi lójú ẹ̀?
Kì í ṣe lébi, ejò, má pa mí, ejò.
Alaye, Paramount la wà o.
O ti gbọ́ ọkọ ló sọ. Paramount we dey.
Hey, Alaye, yẹn jà kúrò mọ́ ya, say your last prayer.
Ẹ má jẹ́ ìsọ̀ last prayer, ejò, ẹ má pa mí, ejò. Ah!
Bastard.
Parking.
What? Tálẹ̀ ń sọ iná? No, no, no. Akínlábí wo lẹ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà? Akínlábí wo lẹ sọ pé ó kú? Akínlábí tèmi. Oh! Ah! Ah! Oh! Níbo ni? Okay, hospital wo ló wà? No, no, ẹ sà, ẹ má bínú sà. Ṣé wọ́n ti confirm ẹ̀ gangan pé lóòótọ́ lóòótọ́ ó ti kú? As in, Akínlábí ti kú. Ah! Ah! Oh, oh. Okay, ibo lọ́fíìsì yẹn wà náà? Mi ò rántí ibẹ̀ yẹn mọ́, mi ò rántí ẹ̀ mọ́ ni. Ẹ júwe fún mi, ẹ má wọ, ẹ júwe, mi ò rántí ẹ̀ mọ́ sáà. Okay, màá wá bá yín bẹ̀, màá wá bá yín bẹ̀, màá bá yín bẹ̀. Ah! Ah!
₦400 million. Ìròyìn
Lọ nìyí. Akínlábí kú. Same day. Kí ló ṣẹlẹ̀ Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀ Ọlọ́run? Akínlábí. Ó ti bẹ̀rẹ̀ o. Ẹni tí ò bá gbà kádàrá àgbà kodoro o.
Ohun tí ó ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni ó ṣe. Òun ni, òun ni.
Kò tiẹ̀ yé mi jàre.
Hello.
Ẹ káàbọ̀.
My dear.
Báwo ni dear?
Báwo ni?
How are you?
Báwo ni díẹ̀?
Fine.
Eré báwo ni?
Fine, thank you.
Pẹ̀lú mi ńkọ́?
It's fine, she's okay.
Baby, how are you?
I'm fine.
I can see that mo ti rí.
Mo ní gist for you.
Mo ti mọ̀ náà, mo ti mọ̀.
A lot of piled up gist.
No problem.
Ẹ jẹ́ ká lọ.
Àbọ̀ kí ló ń ṣẹlẹ̀ ire ojú ẹ kọ́rẹ́ lọ́wọ́?
Mo wà okay, ẹ ṣé, ẹ ṣáà kú tọ́jú wa.
Ẹ ń jà kí n tó wọlé nìyẹn o.
No, à ń ṣeré ni, kò sí jà.
Okay, no problem.
Daddy, let's go.
Okay.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah. Mo ti mọ ohun pé a lot of this tó fẹ́ sọ, ó ti yé mi bẹ́ẹ̀, mo ti yé mi.
No, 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 èmi gan ti fẹ́ máa lọ.
Kí ló dé? Yẹn ire.
Mo fẹ́ lọ.
Ṣé torí Jíbọ́lá tó dé ń sìn ló fi sọ pé òun lọ? Ọlọ́run bá ló mọ nǹkan tí wàá tẹ gbà lọ́wọ́ ara yín.
Mo fẹ́ lọ dáná fọ́kọ mi ni o. Gbogbo ètò ìsọ yẹn mi ò mọ̀ ń pa ẹ̀.
Ṣe bá jọ dáná ìbàyìí náà ni ó dájú kòkó jẹun.
Mo ní mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Ah ah, ṣé o fẹ́ lé mi kúrò lé ni? O a máa sọ lórí fóònù.
Ire baby.
Ìwọ ló mọ̀. Má bẹ̀rẹ̀ sọ̀rọ̀ later, mi ò lè dúró.
Ní ṣe
Màá rí ẹ later.
Báńkọ́ mọ́ mi.
All right.
tìrẹ ni mo fi fún ọ. Kò sí ohun tí wọ́n ṣe. Bàbá fàyè mi dára tó wá.
Ọ̀gá ọ̀gá ẹ̀ yìí máa ń yà mí lẹ́nu pẹ̀lú gbogbo ipò àti ọlá tí ó ní, ó tún lè bá ru àbá ìjókòó pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀.
That's my boss for you. Wo kò lè sọ nǹkan kó má mú ṣẹ.
A jẹ́ wípé a sọ̀rọ̀ máa yẹ̀ nìyẹn o.
Ah, ah, Ọlọ́run Olódùmarè ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ but tó bá ti sọ pé ó di ṣíṣe, ó ti di ṣíṣe nìyẹn.
Bẹ́ẹ̀ kí n lọ fẹ̀mí mi balẹ̀ pé iṣẹ́ yẹn ti di tẹ̀mí nìyẹn, àbí?
Ah, tó bá sọ pé ó máa ṣe, ó ti bó ṣe sọ yẹn, ó ti di tiẹ̀ o. Gbà bẹ́ẹ̀.
Sí wàhálà.
Mo fọlọ́ ẹ̀ tọrọ. Èmi náà fọlọ́ ẹ̀ tọrọ.
Pẹ̀lẹ́ díẹ̀. A ní pẹ́ débẹ̀ ń sìn. Mo mọ̀ kó máa ti rẹ̀ díẹ̀ àbí?
Ìyẹn pọ̀ bíbí.
Ó fẹ́ nọsẹ̀ díẹ̀ àbí?
Ó nọ̀sẹ̀ ni, kì í ṣe pé ó fẹ́ nọ̀sẹ̀.
Má bínú.
Okay.
A ní pẹ́ débẹ̀. Ibi tá à ń lọ rèé.
Ah.
Ọ̀kan ìní, a máa gba bí jáde báyìí ń sìn. Èlé tá à ń lọ gangan gangan, ó wà ní ẹ̀yìn ẹ̀, kò jìnnà púpọ̀ ṣá. But
But my dear, báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Báwo la fẹ́ kọjá lórí omi? Kò sáwọn tó ń wọkọ̀ ojú omi ibẹ̀. Báwo la fẹ́ débi tẹ́ sọ́pà ń lọ yẹn?
mi nídìí àwọn tó ń wa ọkọ̀. Ìgbà tí ìwọ wà ń bí tèmi wà ń bí, ìwà kan máa nìṣó wájú máa máa tẹ̀lé ẹ náà ni nínú odò yìí ni.
Ah.
Má wọ́rì, ṣé ti yẹ ẹ́ sìn? Jésù gan rìn lórí omi. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ fún bàtà wà ní skul, wọ́n ní Jésù rìn lórí omi. Àwa gan á rìn kọjá lórí ẹ̀ ń sìn.
Ìyẹn ò lè possible dear. Kò possible kò sí.
Gbẹ́ni sọ. Ọ̀rọ̀ ṣíwo ló sọ, mo bẹ́ẹ̀ sọ, mo bá mi sọ̀rọ̀ ṣe orí òpin. Mo nínú omi tá a máa gbà kọjá ni, ìwọ ló lè máa kọ́kọ́ lọ kí n tó lọ.
Èmi ò lè lọ sínú omi o. Èmi ò lè lọ sínú omi o.
Àgbàánu fún
Ah,
sórí ẹ pé ṣá.
orí mi.
No, sí orí ẹ pé no, tó fẹ́ pariwo mi ta wà yìí. Tó o bá máa pariwo mi ta wà pariwo nínú omi tó o máa kọ́kọ́ gbà ní. Lọ́wọ́ bá bẹ̀rẹ̀ tó.
Irú àlá wo wá nìyẹn?
Eléyìí ò kì í ṣe àlá o, ìran ni. God was passing a message across to me. Meanwhile, ìwọ náà dẹ̀ mọ̀ wípé tí n bá ti rí ìran bẹ́ẹ̀ yẹn, kò yẹ ká máa take it for granted because most times ó máa ń come to pass. Àmì ara ṣáà máa ń sọ mí anytime tí n bá ti rí ọkọ ẹ̀. My spirit is just not okay with him. Mi ò kọ́ mọ̀.
Ire ọ̀rẹ́ mi, torí pé ò láìkì Jíbọ́lá ọkọ mi, òun ló ṣe ń làlákàlà tó láì. Bẹ́ẹ̀ ni, because ṣọ́rọ́kọ mi tó ń wò yẹn kò ń ṣèyàn burúkú.
Ọlọ́run tó bá súnmọ́ èèyàn dáadáa ní bó ṣe wà yẹn, mi ì rí ọṣẹ dúdú báyìí lọ́wọ́ ẹ̀ kó fi wẹ̀ rí. Kò kí ń ṣonírìn ìranù. Mo mọ ọkọ mi dáadáa. Àdẹ̀ ní yàrá kan tí èèyàn kì í wọ̀ nínú ilé yìí. Ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan jàre, bọ́lẹ̀ ń bẹ̀.
Kò sí nǹkan kan.
Àbí?
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀.
Please, mi ò fẹ́ kó take ọ̀rọ̀ yìí with a pinch of salt o. Ìran ni kíní yìí o, and God is actually pointing at something. Please take it seriously.
Yes ma, Mrs. Joseph Alala, ẹ ṣé.
Nǹkan tó máa sọ nìyẹn.
Mo ti gbọ́ ọ.
Kò sí wàhálà.
Ṣó tí wàá ń lọ ni?
Èmi ń lọ nìyẹn, nǹkan tí mo ní wá sọ fún ẹ nìyẹn.
Ó ṣe bá ń ká àwọn ọmọ mi. Ó kú dìde.
Ẹjọ́ ẹjọ́ tó rọ lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, tó ẹ ṣàánú mi, ẹ síjú àánú wò mí.
Ó ti tó ọdún mélòó tó ti ṣe iṣẹ́ security?
Kèfí gbogbo ara pẹ́ náà, 1972 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ security yìí, ẹ ṣàánú mi.
1972.
72, bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó wà ní wọ́n?
Ọmọ 1952 ni mi.
Sọ̀rọ̀!
Yé yé, ẹjọ́ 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 ẹjọ́, ẹ mọ̀ yìí.
Tó rò pé mo wá ṣeré mi.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ mọ̀ yìí, màá jẹ́wọ́. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí, ayé ló ń ṣe mí. Bọ̀dá Àsákì ti ń ṣe télọ̀ wájú lé wa nílé ààrẹ lọ́yọ̀ọ́. Àwọn ni mo yá oògùn kéékèèké kan lọ́wọ́ wọn, lèmi náà fi wá iṣẹ́ security wá lu yìí. Ẹ ṣàánú mi, mi ò mọ nǹkan kan pa, mi ò láì jẹ́ ààrẹ. Ẹ kẹ̀sì mọ̀ wò, ṣe rí ọ̀gá bẹ́ẹ̀ ṣe ń wo wọ́n lówó lọ́wọ́ gan o. Ìjọ ní tí mo béèrè owó wípé mo fẹ́ fi dáyàwó mi lóko òwò, 500 million yẹn fún un. Wàláì, wọ́n lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n yẹn gbéraga.
500 million.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, wọ́n lówó ju ká.
Tọ́mọ nǹkan tó ń sọjá.
Wọ́n lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n yẹn gbéraga ni.
500 million, what are you saying?
5 million. Wọ́n sóògùn owó níbẹ̀ ṣe ń wò wọ́n.
5 million.
Wọn ò lọ kábọ̀, wọ́n kàn dá sí mi, wọ́n jẹun, ó sì wọnú àkáǹtì mi. Ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n àwọn oníkẹ́ lọ lẹ̀dí mọ́, ẹ dákun, ẹ ṣàánú mi. Mi ò rí nǹkan kan jájẹ.
Lọ́gàá tó wà nílé.
Àní ẹ̀ ń sóògùn, èmi mò ń mọ́ bá wọn gbẹ́bọ lálálẹ́.
It's okay.
Ọkàrin, ẹjọ́ ọkàrin, ẹjọ́ ọkàrin, ẹjọ́ ọkàrin, kiri kan.
Ẹ dákẹ́, kí ló fariwo? Gbígbọ́n ti pọ̀ jù náà.
Èrè pé mi ò gùn rárá, ó wà hypertensive ni, please, ó lè yẹ kẹ́ mọ condition tó máa wà right now. Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ má pariwo, ẹ má pariwo, tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún mi, please.
Ìgbà yẹn wá ń kọ́, ṣé kò lóògùn ni?
Ó lóògùn, oògùn ẹ̀ wà nínú room, ṣé kí lọ mú oògùn ẹ̀ fún?
Padà sí bí, my friend, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù fáwọn olówó tí wàá jọ.
Mi ò lówó lé bí ni mo ti transfer tán lé ní, ẹ jẹ́ kí n lọ sí báńkì lọ gbowó fún yín, ó ní mo ń sọ látẹ̀kọ́.
Ó ṣe ọba transfer ó dé láwà àbí. Káwa tẹ̀lé ẹ lọ sí bank, ká lọ gbowó sẹ́ máa lè máa track wa.
Introduction ló fẹ́ ṣe ní bank, ajẹ́ cousin yẹn nàbà jẹ́ family ẹ̀. Àlàyé fáwọn olówó tí wàá jọ.
Owó ni mo ti sọ látàárọ̀, kì í ṣe pé mi ò lówó lọ́wọ́, iye tẹ́ bá fẹ́ máa fún yín, bó tí mi ò lè transfer mọ́ lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ sí báńkì transfer owó fún yín jọ. Wọ́n máa transfer owó fún yín ní báńkì, mo serious ọlọ́ọ̀, anybody ò ní mọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí báńkì, ẹjọ́ tó lọ. Àti ẹnu ẹ̀ ọjọ́, má kọ́ ọ bọ̀ kìíní ẹ̀, má kọ́ ọ bọ̀, má kọ́ ọ bọ̀ jọ.
Wúlàlà, ah, ọmọ olódùn tó yìí, sweeter dànù yín. Tí wọ́n bá ti ń wówó lọ lọ́nà tó bá pàdé yìí, nǹkan kan náà ni tí bá palẹ̀ èmi tí bá lọ bí ẹ̀ẹ̀mejì pátápá.
Ah no! Má lọ, má lọ, má lọ, ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kọ mọ́ mi. Gbogbo tó bá wù yẹn ṣe fẹ́ mi. Ẹ má fọwọ́ kọ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kọ mọ́ mi.
Tọ̀tọ̀ orílẹ̀ lójú ìlà torí àlẹ́kẹ́ ni àwa ni wọ́n fẹ́ máa gbé mọ́ra. Wò mí wò, fóònù ẹ̀dà.
Ó ní, ó ní.
Password.
Wúrà, wúrà wà, wúrà lórúkọ ọmọ mi. Wúrà ọ̀la ló jẹ́ wúrà wà. Wúrà wà, wúrà wà.
So nǹkan tí wọ́n máa ṣe fáwa ń sìn, wàá mú ọmọ ẹ̀ dìde, wàá láǹbà ẹ̀, wàá fọ́ gidi gan ni o.
Àwọn máa record scenario yẹn, ó ti yí ẹ bá ẹ̀ sìn. Tó bá ti record ẹ̀, tó bá ti gbówó dé, àwọn máa fún ẹ ní footage ẹ̀. Tó bá ti fún àwọn lówó wo social media, ó sì yí ẹ, àwọn káàtì já ẹ fáyé.
Mi ò understand, kí ló ń jẹ́ lámbà?
Èmi ọba aláǹbá, wàá mú ẹ, wàá lọ bá alájọṣepọ̀, wàá dé màmá rẹ́kọ́ọ̀dì.
Báwo mi lájọṣepọ̀? Kò lè wọ́, mi ò lè ṣe tẹ́ bá máa pa mí, ẹ̀ pa mí. Bẹ́ẹ̀ni, báwo ni kò sóńtọ́ máa ṣe ẹ̀ tó ti yẹ tẹ́ bá máa pa mí kó pa mí, mi lè bá wọn mi lájọṣepọ̀ láyé láyé.
Bá tọ́ ìfẹ́ o,
Ẹ má pa, ẹ má padà, ẹ má padà, ẹ má padà, ẹ má padà ẹ
sókè.
Lọ́ọ̀lì ẹ lọ ṣe, ẹ lọ ṣe, ẹ lọ ṣe ẹjọ́ torí Ọlọ́run mi àjọ ìjọba.
má padà ẹ.
Ẹbí wa, ẹbí aláyọ̀ ni. Ilé wa, ilé aládùn ni. Ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Ẹbí wa, ẹbí aláyọ̀ ni. Ilé wa, ilé aládùn ni. Ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kó má kó ná mọ́ tiwa.
Ìfẹ́, Ìfẹ́, leave this man. Mo sọ fún ẹ, kọ́ ọmọ ẹ kó kúrò nílé máa yìí. This man is wicked, he is evil.
Ooo, ẹni tí tiẹ̀ ti jóná kò ní ráyè lọ́dẹ̀dẹ̀ àwa.
You are still calling that man your husband. Ó yìí ń fẹ́ ọkùnrin yẹn lọ́kùnrin. Joshua fẹ́ kí ayé
Ẹbí wa, ilé wa, ilé aládùn, ẹbí aláyọ̀, ẹkún òṣè kó má wọbẹ̀ wá.
Ìwọ lọ,
Ó ti dùn yìí
kúrò kí lè lè bá ọ lọ, kúrò kí lè lè bá kí ló ń ṣẹlẹ̀, ta ni mo fẹ́ rò tèmi fún báyìí?
ni kó máa Ta ni ò mọ Ájì Rasaki? Ta ni ò mọ?
Hello?
Ohun mi mo fẹ́,
Okay.
ohun tó
Owó yẹn wà lọ́wọ́ mi, ibo ni kí n gbé wá?
mo tọrọ.
Ẹ jọ̀ọ́, ẹ má send ẹ, ẹ má send ẹ, ẹ má bà career mi jẹ́, ẹ má bà ayé mi jẹ́. Ibo lẹ fẹ́ kí n gbé wá? Ẹ má send ẹ. Ẹ jọ̀ọ́, ẹlẹ́ran ara ní gbogbo wa, ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́. Ok, ẹ jọ̀ọ́, ibo ni kí n gbé wá mà? Ibo ni mà?
Yẹ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé.
Ok, mo ní junction yẹn. Ok, màá mọ bí màá ṣe locate bẹ́ẹ̀.
Padà rẹ̀
No, màá wá, màá wá. Hello, mo hello, ṣé tí bá yà ni? Hello, hello.
kò yá bá wọn gbé tiẹ̀ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé.
Ah.
Padà rẹ̀, padà rẹ̀, padà rẹ̀. Torí pé bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran o. Ó ó ó ó, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ ibi, mi ò fẹ́ ìbànújẹ́, mi ò fẹ́ ìdààmú. Lábẹ́ bó ti wù kó kéré mọ́, kó má wọlé tàn wá wá.
You have done a great job.
Ah, good. Mo tún mi ò rí yín. Ṣé mi mọ̀ bàtẹ́ wá gbé, mi mọ̀ bàtẹ́ wá síbẹ̀ wá gbé ẹ̀yin dà? Phone mi ń kọ́, where is my phone? My phone, please.
Wo building tó wà lẹ́yìn ẹ̀ yẹn. Lọ check window tó wà ńbẹ̀. Kò kọ́wọ́ bọnú block yẹn. Wàá bá fóònù ẹ̀ ńbẹ̀. End of deal.
Window wo nìyẹn? Window, hello? Hello? Hey, mo máa ha báyìí, mo máa rógùn báyìí torí Ọlọ́run.
Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kó má kó ná mọ́ tiwa.
Ojú window. Block. Block.
Ooo, ẹni tí tiẹ̀ ti jóná kò ní ráyè lọ́dẹ̀dẹ̀ àwa. Ẹbí wa, ilé wa, ilé aládùn, ẹbí aláyọ̀, ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Ó ti ń dùn yìí ní kó máa dùn lọ. Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ. Ohun tó wù mí mo fẹ́.
Arẹwà mi,
Ohun tó wù mí mo
wúrà ọlá mi, mo mọ̀ pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe dúdùn nù mí. Àjọrí bó ṣe ṣẹlẹ̀. Nǹkan tó jẹ́ ọgbẹ́ ọkàn fẹ́mi fúnra mi ni tó jẹ́ pé kò sígbà tó wá sí mi lọ́kàn tínú mi ò kí ń bàjẹ́. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. I am so sorry, dear, please. Please. Inú ilé ẹni láti ń jẹ́kùtì onídodo, please.
Ọkọ mi, olówó orí mi, ṣàánú mi. I want you to erase all what that happened in your heart and embrace happiness. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọ̀ pé ìbànújẹ́ ńlá nìkan tó ṣẹlẹ̀. Ó bè mí náà nú jẹ́, inú mi ò dùn. Àmọ́ kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tá a máa ṣe jọ̀ọ́. Ilé ẹni láti ń jẹ́ kúté onídòdó. Jọ̀ọ́ ọkọ mi, Ọlọ́run ò ní bá ẹ nínú jẹ́.
Thank you. Mo mọ nǹkan tí èṣù fẹ́ ṣe nínú family. Lágbára Ọlọ́run kò dẹ̀ ní lágbára lórí ẹ̀.
Àmín, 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 ó ti tó, please. Jọ̀ọ́ ṣàánú mi, má bínú.
Welcome, ma. Welcome.
Ọkọ mi ti dé o. I miss you too. Ah, ọkọ mi ló dé yìí.
Ẹ ra wọn.
Ah, inú mi dùn. Ah, ó ṣé jàre my dear.
Ẹ kú àmójúbà.
Ah, ọmọ mi ti rù mọ́rọ́gò. Ó jẹun ní.
Ẹ ìyá mi.
Ah, káàbọ̀.
Mo rún jẹ yín jẹ bó.
Ó rábùrú ẹ̀, kí ló dé?
Mo rún jẹ yín jẹ náà, báwo ni mo ṣe ní rò?
Ọ̀hún, gbogbo oúnjẹ tí mo dì fún ẹ nígbà tó lọ sí school nǹkan, kí ló dé? Ṣé òfin tọrọ ni?
Yàtọ̀ sí nǹkan tí bá ń sè fún mi náà.
Wo, mo ti ṣe favourite ẹ lóríṣiríṣi. Kò wọlé sí báyìí, kò wẹ̀, kò jẹ nǹkan tó bá wùn ẹ́ ni. Ọkọ mi gangan ló dé.
Ìyá àtọmọ.
Má jowú o.
Èwo nu?
Torí tọkọ mi bá dé láti ibi iṣẹ́, ìwọ iná ló máa kọ ajá kí ẹ, daddy àní gist, daddy ànígbá. So ọkọ tèmi náà ti dé báyìí. Jọ torí Ọlọ́run títí ẹ ṣe tiẹ̀.
Ẹ̀ẹ́n, so àríyàwó kọ̀yálé lẹ́yìn àbí?
Oh my God, ìwọ ló mọ̀, mi ò sọ bẹ́ẹ̀ ṣá anyway.
Ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ pé lòsì làwọn ẹlòmíì?
Àwọn wo?
Especially sí àwọn bíríkìlà tí wọ́n máa bọ́ ọmọ yìí gẹrun.
Kí ló ṣe?
Ẹ̀yin náà wo bọ́mọ yìí ṣe dáa tó beautiful tó cute tó. Ó ṣe wá jẹ́ pé bíríkìlà tó bá gẹrun, ẹ wo orun dìdìrìn tó gbé lórí ẹ̀. Àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n mòdì sí ti kẹ̀kẹ́, wọ́n wá ra gbélẹ̀ báyìí ló so irun sórí ọmọ yìí. Ọmọ alálùbáríkà tó fáìn tẹ́lẹ̀ ń tiẹ̀.
Ṣé bíríkìlà ló máa ń gẹrun ni?
Ẹ wo trend ni, kò ń ṣe kìíní style ní irun yẹn náà.
Hostess.
Jọ ọkọ mi jẹ́ lọ jàre. Ojo àgbàyà ni ẹ́.
Ṣe rí pé mò ń ṣe èrè? Mo ní advice dáa. Ṣé ìmọ̀ pé bíríkìlà kọ́ wọ́n ń pè ní? Àní bíríkìlà, abunú bíríkìlà ló gẹrun sórí ọmọ. Wọ́n ní mo ṣe mistake, no problem. Gbogbo ẹ ẹ̀ka ok. Ẹ kúṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Pascal ti download gbogbo details next operation wa fún mi. Èmi dẹ̀ fi pé kó ti fún iná ní lowdown. Mọ́zù. Mọ́zù! Ah, ah. Ṣé o send copy video yìí sórí fóònù ẹ ni?
Ah ah, àbí mi ti send ẹ ni? Ah, ṣé fídíò máa dùn tó yìí, èèyàn ní send ẹ? Ṣé wo orí tí bàbá yẹn ṣe ń gbà, ó ń gbà lọ́tún, ó ń gbà lọ́sì, àfi bíi pé ó ń dúró kí nǹkan báyìí ṣẹlẹ̀ pé kó lè bọ́ ọmọ ẹ̀sùn, ó ń gbà. Ah, fídíò eléyìí ló dùn tó yìí, ó wá ní kí n má ní èèyàn ń ṣọ̀tá jẹ́nà eléyìí gan, èèyàn tún fi lẹ́ experience.
Èmi náà ro kinní kan.
Kí ni ẹ?
Ẹ ṣe jẹ́ ká fi kinní sórí social media. A máa fi make more followers.
Wow, good idea.
Wá, ṣé kò ṣe pé ti ya wèrè? No, ó dà pé ẹ̀yin méjì ẹ ti mad, na don dey mad. Ṣé ẹ gbowó lọ́wọ́ máa yẹn ni? Àbí òní gbogbo ìtẹ́sọ̀ pé fẹ́ máa fi kíní kan sórí social media? Ta ló gbéṣẹ́ rán yín? Ẹ wo bí chapter yẹn ti lọ o. Ṣé ń gbọ́ mi báyẹn? Chapter yẹn ti lọ, tó wà nílẹ̀ sí nìkan ká rán. Ṣó yé yín àbí kò yé yín?
Kò sí wàhálà, but epo wà lọ́wọ́ máa yìí náà, ó yẹ ká la dáadáa náà.
Láì là ni. Wo, anyways, Pascal ó ti download details next operation àfẹ́mi.
Alright.
Èmi dẹ̀ ń sọ fún yín pé ṣó ti fún yín low down, yes or no?
Babes, mo ní gist kan fún yín. Tẹ bá rí new crush mi. Ah, God. Ẹ wò, ó handsome bàjẹ́. He's so cute, tall, he's got six packs. Ní tẹ bá rí gan. Oh, ẹ máa rí kọ́ mọ́ tán.
Fọ́nbù ẹ̀ ti pọ̀ jù.
Àbí o.
Lójoojúmọ́ ló wá ń sọ̀rọ̀ guy all the time. Ó tiẹ̀ invite ẹ̀ka tiẹ̀ rí njọ́ kan.
Wo, ìwọ má dá lóhùn. Àwọn ọkọ àìrí lòun máa ń like láti máa tẹ̀lé káàkiri.
Ẹ
Gbogbo eléyìí tó dẹ̀ ń sọ yẹn, ó ní six packs, ó fine, ó ga, ó ṣe gbá kan. Ó lè jẹ́ pé èèyàn tó ń sọ kò fine at all bẹ́ẹ̀.
Dá padà, má rò rárá. Tó bá rí gan, wàá fọ́. In fact, ẹ̀yin méjèèjì ẹ máa fọ́, wàá fọ́ sára. Fine boy. Six packs. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ wá picture ìjáde fún yín kiri.
Ṣó ṣe yẹ kó máa wá picture fún mi ṣe?
Kò yé wa o.
Ó lè jẹ́ four packs ló ní tó ń sọ. Pé mo sọ mo ní èèyàn tó ń sọ ò lè dáa, jẹ́ kí n wò ó.
Ohun tí ó ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni ó ṣe. Òun ni, òun ni, òun ni Ọlọ́run. Ohun tí ó ṣe ni ó ṣe.
Yeah.
Ohun tí ó ṣe ni ó ṣe.
Okay. Ẹ máa wò ó sí i.
Òun ni, òun ni, òun ni Ọlọ́run.
Ah, ṣó tó yẹn ni kí ló wà lè tó yìí?
Kò sẹ́ni ìbàjọ́ kan. Orí dúró de ó mọ̀kàn wá. Ó mọyún ìgbín nínú ìkarahun yẹ. Òun ni Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ àtòpin mi. Òun nìkan ló yẹ. Òun ni, òun ni, òun ni Ọlọ́run. Tìrẹ ni, tìrẹ ni o.
Daddy, how did this happen?
Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, tìrẹ ní ṣe. Tìrẹ ni mo fi fún ọ. Kò sí ohun tí wọ́n ṣe. Bó bá fàyè mi dára tó wá. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ṣé ẹ ń ṣeré ni àbẹ́ ń mọ̀ ọmọ? Kí sì ń díjú, kí kọ̀ọ̀kan díjú pé mo fẹ́ tọ̀, àìtódò tọ̀ sí ni lémi, èmi tí mo full ground, èmi tẹ́ pé mo capable, mo durable, mo dángájíá. Tí ó bá kí n ṣàìfín ni pé ní àìfẹ̀yàn pèyàn, I tell una say make una no do something, I go ahead go do am for my back, na dey mad.
Which kind rubbish be this now? Ẹ já wèrè ni.
Alaye, calm down now. Just dey para, dey para, dey para. No be me do this matter now. No be me do am now. I just bring the suggestion now. Na person wey do am na make you follow talk now. Just dey talk, eh?
Omo, as I post the video, e no affect anybody na. Shey you get any special interest inside this matter wey dey down ni? Wetin happen? I don post, I don post am be that ni.
Wá, ṣé mi mò ń sọ̀rọ̀ ló ń bọ́ lé lórí? You dey craze, you dey mad? Wá, jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Bí mo ṣe wà yìí, mo lè rule world mi without any of you. Ẹ dẹ̀ mọ̀ sí. Tí bá ń kí lọ́wọ́, make you shut up your mouth ni. Mò ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀ lé. O ti ń grow wings ní àbí? Má worry, ẹjú ẹ̀kọ́. Ṣé wá di fún tẹ̀ ṣe yìí láti èní lọ? Make you dey your day. Tí máa fi think of what next to do. Ah, mo dẹ̀ ń sọ̀rọ̀, dẹ̀ tún gara, òun gara. Lẹ́mi àti ẹ. Ẹ má worry. Ṣẹlẹ̀ stupid.
Àlàyé, ìwọ ló ń fọ́. Táwa ṣe wà yìí, gíran federal ni wá ṣe kà tẹsẹ̀ mọ́rìn. Èèyàn kan lè máa wá nínú ìlú yìí kó máa fẹ́, kó máa halẹ̀, kó máa fọ́, kó máa sọ pé kíní. Tèmi bá yìí bọ́ sí gbòòrò, èmi sì ń jẹ lọ ni, kò sọ̀rọ̀, kò ṣàmọ̀.
Alaye, nǹkan tó ṣe yẹn ò make sense rárá. Ṣó ti gbọ́? Truly na me bring the matter, but I no tell you say make you post am. Shey you dey hear me?
Wait, shey that guy na your papa? Abi una family?
Alaye, free me, free me, free me, free me.
Ah, ọmọ, èmi ò fọ́ fẹ́ anybody o. Èmi ò fọ́ fẹ́ anybody. Ẹ bá fẹ́ ṣe ní kẹ́ ẹ ṣe. Àwa táwa ìwà tá a bá tún bọ́ sójú títì, àtúndè nìkan ṣe fún wọn dẹ̀ kí n sọ fún ọmọ oníyọ̀pọ̀jọ́ òun rọ̀. Ah, kò sọ̀rọ̀ ọmọ ìyá mi. Ah, mi ò fọ́ o, inú Èkó yìí. Ah, àsọfà pé ìgbà kan kí èèyàn kan máa halẹ̀ mẹ́mi inú Èkó. Ah.
Ìfẹ́, Ìfẹ́, leave this man. Mo sọ fún ẹ, kó àwọn ọmọ ẹ kó kúrò nílé máa yìí. This man is wicked, he is evil.
Ire, o ti ń pariwo, ọkọ mi wà nílé.
You are still calling that man your husband. Ó yìí ń pé ọkùnrin yìí lọ́kọ ẹ. Joshua fẹ́ kí ayé ẹ̀ bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀ ni. Kí ni nǹkan tó ń dúró mú níbí? Mo ní kó káwọn ọmọ ẹ kó jáde. Kí ló ń ṣe?
Jọ torí Ọlọ́run, Ire, tí n bá jáde, ṣó níbi tó fẹ́ fi mí sí ni? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Torí pé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Màá ṣàlàyé fún ẹ. Sórí, àwọn olè ló wá sílé wa. Àwọn ni wọ́n force ọkọ mi àti ọmọ mi pé kó bára wọn láṣepọ̀. Wọ́n gbébọn sọmọ mi lórí. Wọ́n ní tọkọ mi ò bá ṣe, àwọn máa pọkọ mi àtọmọ mi. Èmi ni mo force ọkọ mi pé kó ṣe ń jọ́nà. Kí n máa wọkọ mi àtọmọ mi láyé, ó tẹ́ mi lọ́rùn ju pé kí n pàdánù wọn lọ. Ìbànújẹ́ ló jẹ́ fún mi ní mi ṣe lè sọ fún ẹ.
Ohun tó wù mí mo fẹ́.
Wúrà. Wúrà dear.
Ohun tó wù mí mo tọrọ.
Hello, Wúrà.
Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ.
Wúrà, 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 yẹ́ẹ́!
Bó bá gbọ́ gbégbégbé báwọn gbé tìyẹ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé.
Wúrà, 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 má ṣe bẹ́ẹ̀.
Fádà rẹ̀,
Wúrà, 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 Wúrà.
fádà rẹ̀, fádà rẹ̀.
Daddy Wúrà, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi, kò yé mi.
Daddy Wúrà, kí ló ṣẹlẹ̀?
Bó
Ó
Ẹ gbà mí o, ẹ
bá
dàbí pé èmi àbí sọmi.
gbà mí, ẹ gbà mí. Wúrà,
gbégbégbé kò yá báwọn gbé tìyẹ ní
Ah! Ó dàbí sí mi àbí.
kí ló lè Daddy Wúrà?
kíákíá
Kí ló túmọ̀?
Bá mi yẹ̀ wò bóyá ó mí.
ká
Wúrà ọkọ mi,
Bá mi yẹ̀ wò bóyá ó
má bàa lọ gbé
ẹ gbà mí.
mí.
sẹ́yìn kùlé.
No, ìwọ kò gbẹ́jì sí láyà bóyá ó mí
Fádà rẹ̀,
Ọkọ mi, ẹ gbà mí, ta ni mo ṣe?
náà. Gbẹ́jì sí. Gbẹ́jì sí.
Ta ni mo ṣe? Mo ti dára.
Gbẹ́jì sí.
torí pé bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran.
Ah. Ah.
Àǹtí, ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run lọ́jọ́ ni á tù yín nínú. Ọlọ́run á tù yín nínú. Ẹ jọ̀ọ́, ẹ rọra sunkún. Ẹkún yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rọra sunkún. Àròkàn ló ń fa ẹkún àsundà. And ẹkún àsundà tẹ́ ẹ̀ ń wò yẹn, àìsàn ló máa ń fà sára. Àmọ́ Ọlọ́run á rọ̀ yín lójú. Ọlọ́run á rọ̀ yín lójú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ rọra, please. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rọra, ẹ jọ̀ọ́.
Ó ṣe jàre, mo dúpẹ́, ó ṣe. Bàbá Délé.
Ẹ Ajíbọ́lá, Ó gba sùúrù. Ẹ Ọlọ́run ó ṣe ètò dà.
A ní fi irú eléyìí gbàṣẹ gbọ́. Ẹ ṣé, ẹ ṣé, èmi fẹ́ gòkè lọ o.
Tí ìwọ náà rí báyìí pé bó ṣe jáde yìí ó better. Ibi kò máa déra ẹ mọ́lé, déra ẹ mọ́lé. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́. Oh, you can't just be staying at home. Ó better kó máa jáde.
Kì í ṣe pé kò wù mí náà kémi náà jáde. Àmọ́ àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, bàbá yìí náà ò lọ bí iṣẹ́. Èmi ìdẹ́lẹ̀ fohùn nìkan lẹ̀ sílé.
Òun kó má lọ bí iṣẹ́ ni.
Ó ṣe máa wù kó má lọ bí iṣẹ́. Wọ́n wọ́ ló mọ̀.
Wo nǹkan tẹ̀mí tiẹ̀ ń rò rè pé for you to heal properly, kó lè get over gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ tìbí. Èmi wò wípé ká take trip, ká lò bí 2 weeks ní Dubai, ká lò 2 weeks ní Malaysia, ká wá fàbọ̀ sí London, tó bí àbí 1.5 month.
Ẹ kí n fi ilé mi lẹ̀ fódìdí oṣù kan kó lè ṣeé ṣe, o tún wá sọ pé oṣù kan àbọ̀ kò jọ. Ah, ibo ni mo sọ pé mo lọ fọ́kọ mi? Kò ah, no, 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 sọ nǹkan mi kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ah ah. Báwo ló ṣe ń ṣe báyìí? Jọ jẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tí wọ́n bí ẹ, ṣé wọ́n bí ọkùnrin yìí mọ́ ẹ ni? Is it not about your own life first? Ayé ẹ ló yẹ kó kọ́kọ́ dùn first.
Mo ti gbọ́, kò ṣe, má máa rò.
Wàá tún máa ronú.
Má máa rò.
Wàá tún máa ronú.
Báwo dẹ ni àwọn ọjà sọ pé fẹ́ fi hàn mí yẹn?
Wọ́n wà ń stop má bọ̀. Wàá tún máa ronú. Rúùtù.
Ẹbí wa, ẹbí aláyọ̀ ni. Ilé wa, ilé aládùn ni. Ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Ẹbí wa, ẹbí aláyọ̀ ni. Ilé wa, ilé aládùn ni. Ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kó má kó ná mọ́ tiwa. Ooo, ẹni tí tiẹ̀ ti jóná kò ní ráyè lọ́dẹ̀dẹ̀ àwa. Ẹbí wa, ilé wa, ilé aládùn, ẹbí aláyọ̀, ẹkún òṣè kó má wọbẹ̀ wá. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ. Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ. Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ. Mo bá ń gbọ́ gbégbégbé báwọn gbé tìyẹ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé. Fádà rẹ̀,
Ìwọ lọ.
fádà rẹ̀, fádà rẹ̀.
Gbogbo nǹkan tí mo fẹ́ tó wù mí gbà lọ́wọ́ mi. Ohun tó wù ìwọ Ọlọ́run fúnra rẹ fún mi. Fún mi. Jẹ́ kẹ́mi mi wà bó ṣe wù ìwọ Ọlọ́run gangan kí n wà, jẹ́ kí n wà bẹ́ẹ̀. Ohun tí mo fẹ́ gbà kúrò lọ́wọ́ mi. Gbà gbà ah, má jẹ́ kí ibi bẹ̀rẹ̀ inú ayé mi. Má jẹ́ kójú mi rí ibi nígbà tí mi ò fẹ́. Gbogbo tó fún mi,
Mi ò fẹ́,
òun ló tẹ́ mi lọ́rùn.
mi ò fẹ́ ibi, mi ò fẹ́ ìbànújẹ́.
Ọ̀gá mi nice gidi gan ni.
Mi ò fẹ́ ìdààmú lábẹ́ bó ti wù kó kéré mọ́, kó má wọlé tọ̀ wá wá.
Tó bá wá jẹ́ wípé àwẹ̀ lẹ fẹ́ yàn fún wọn, kódà kó jẹ́ 100 days, mo ready láti bá wọn gbà. Kódà tó bá jẹ́ pé ilé àwọn aláìníyà àbá aláìní bàbá ni lẹ fẹ́ kí n kó nǹkan lọ síbẹ̀, mo ṣetán máa ṣe é. Nítorí pé ọ̀gá mi tẹ̀ ń wò yẹn kò kí ń kà nǹkan kún, kí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè kó má já sílẹ̀, ìyẹn ni tèmi. Àti wípé mo mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò kì í ṣojú lásán.
Àǹtí Bùnmi, àdúrà ló pa Kírísítíẹ́nì, ṣe la máa fi àdúrà jagun. Kò sí nǹkan kan, ogun kankan kò lé níwájú Ọlọ́run. Sahili was guided.
Bàbá ọkọ mi, ẹ káàsán. Ẹ jókòó ni.
Kí ni mo fẹ́ jókòó fún? Èmi ò fọ́ fọlọ́wọ́ kankan o. Olówó má já sí kòtò, má já sí kékeré. Ẹni tí wọn bá jẹ́ ní owó ẹ̀ ni. Mo pe bọ̀dá mi l'Amẹ́ríkà kan fún mi lówó. Wọ́n lọ send 100,000 sí mi. Pẹ́pẹ́ sí o, tíyàwó àwọn bá ń bọ̀ o, wọ́n á fowó ránṣẹ́ sí mi o. Wọ́n lọ send $500. Kí ni kí n fi ṣe? Kí ni ìyàtọ̀ $500 pẹ̀lú 100,000? Èèyàn tí ò lẹ́gbọ̀n l'Amẹ́ríkà ó ń lo fóònù gidi pálásà. Àwọn tẹ́lẹ̀gbọ́n l'Àbújá gan àwọn kan tí wọ́n ń lò.
Bàbá ọkọ mi, ẹ má bínú, màá pè lórí fóònù, ó máa send owó sí fún yín.
Ẹ̀hẹ́n, n tẹ́ ń sọ fún mi sì ni pé ọwọ́ yín ni kọ́kọ́rọ́ bọ̀dá mi wà, àbí?
Ó dáa, ẹ má bínú. Ok, màá fowó kún sí fún yín. Ẹ jọ̀ọ́.
Fine, tí mo fẹ́ gbọ́ náà nìyẹn. Ẹ̀hẹ́n, àlẹ́kẹ̀ẹ́ ṣe kọ́kọ́rọ́ bọ̀dá mi nìkan ló wà lọ́wọ́ yín. Àṣẹ gbogbo gbèsè ayé bọ̀dá mi ọwọ́ yín ló wà. Ó ti yé mi. Ṣé mọ̀ pé àti dáadé Olúràngún kò sẹ̀yìn Elédùmarè o. Àti lọ sí Amẹ́ríkà bọ̀dá mi sẹ́mọ̀ pé kò sẹ̀yìn mi. Sẹ́mọ̀ bẹ́ẹ̀ bí bọ̀dá mi ó sì wá fẹsẹ̀ rìn wá láti Amẹ́ríkà tí ò ní mú kankan dé kò tún ní sẹ́yìn mi náà.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. Christian ni wá, Bíbélì wa dìẹ̀ la gbójúlé.
Tẹ bá gbé ọwọ́ kọ̀ọ̀kan, ọwọ́ kọ́wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà. Ta ló wá síbẹ̀ tó wá halẹ̀ mọ́? Mo ní màá fún yín lówó, kílẹ̀ tí kì í ṣe fún yín.
Ẹ̀yin ní Bíbélì nígbà yẹn, nígbà tí bọ̀dá mi fẹ́ lọ sí Amẹ́ríkà, tá a lọ ní aláàfáà, tá a lọ ní babaláwo, Bíbélì yóò tẹ̀lé yín gbà yẹn, ẹ má wọrí.
Ẹ lè ṣe nǹkan kan, kí ló dé? Èèwọ̀ wá ní tẹ̀lé ẹyẹ máa wá wá síbí ẹ máa halẹ̀ máa halẹ̀. Láti ẹ̀ wọ́n ra bọ́ọ̀sì fún yín pé kẹ́ máa fi kó àwọn èrò káàkiri. Kò pósù mẹ́ta ẹlú bọ́ọ̀sì yẹn tà. Oṣooṣù kò sí oṣù tó kọjá tí òun send yín lówó, ẹ ló fún yín $500. Ṣé ìwọ bó ṣe fara gbọ́ òtútù nínú òyìnbó náà ni? Ẹ̀dẹ̀ ló máa tọrọ owó, máa bèrè owó, máa bèrè owó bíi pé ẹ̀tọ́ àtẹ̀jẹ́ pé ìlẹ̀ lọ sí Amẹ́ríkà ńkọ́ kò ti ṣẹ̀tọ́ fún yín ni. Kí ló dé? Ẹ lọ kó ìyàwó mẹ́rin, ẹ lọ kó ìyàwó mẹ́rin jọ sínú ilé. Ẹ ti rí brọ́dà tó wà nílùú òyìnbó tó máa send owó sí yín.
Tó bá bí bọ̀dá mi dàkó mọ́ bọ̀ Nàìjíríà, ẹ rí i pé bó bá ṣe ń dé báyìí òkú ẹ̀ lẹ́.
Kò sí tẹ́ máa ṣe. Kò sí tẹ́ máa ṣe. Ẹ wò ó, kò sí tẹ́ máa ṣe. Ẹ̀yin rádaràda yìí. Ẹ pẹ́lẹ́ kúkẹ́ jáde fún mi jọ. Káyọ̀dé tú ọjà lẹ̀ fún wẹ̀rẹ̀ yìí kó tó bọ́ síta. Àwọn idiot òṣì. Ah ah. Á dẹ̀ wá síbi wọn máa halẹ̀ lójoojúmọ́. Ẹ mọ bó ṣe ń ṣiṣẹ́ nínú òtútù tó máa rìn káàkiri nínú òtútù. Tá a máa sùn tá torútorú la fi ń ṣiṣẹ́. Wọ́n fún ẹ $500 tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tọ́. Ó wàá gbé bank account yẹ. Rubbish.
Ọ̀rẹ́ mi! Ìgbà wo ló dé?
Àná ni wọ́n dé, mo ní kí n ṣe surprise fún ẹni, mo mọ̀ pé tí bá ní mò ń bọ̀ wá wá gbé mi lẹ́ airport.
Ọ̀rẹ́ mi ò fresh gan-an.
Àmọ̀kẹ́, ojú ẹ̀ rèé.
Ojú mi ni, you are looking good.
Ó ṣe.
Báwo ni? You are not bad.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe, thank God.
Wo ọ̀rẹ́, èmi ti fẹ́ máa lọ náà ló wọlé dé.
Kí ló dé tí fàájì ṣe fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n jẹ́ ká wọnú ilé ká lọ gbádùn ẹ̀mí wa jàre.
Má bínú, aago 5 ti fẹ́ lù, mo dẹ̀ máa dáná fọkọ mi.
Oh.
Ṣé ti yé mi lè fẹ́ kílẹ̀ ṣùgbọ́n mi dé, màá máa rí ẹ. Kẹ́hìndé ara yín.
Ok, ó dàbọ̀,
All right then.
Ó ṣèdí.
Take care, bá mi ká bá kọ́ mọ́ mi.
ó dàbọ̀, take care. Báwo ló ṣe wá rí báyìí?
Ṣé pé o gbọ́?
Pé kí ni?
Ó lose ọmọ ẹ. Yes.
That's sad.
In fact, èmi gan mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ kó máa gbé kó lára. Tí ò bá ń ṣe mi kò ní jáde. This is about the second or third time máa jáde, kò ní jáde.
Eh? Ah! Àbórí bí mo ṣe ń wo ni mi tí ẹ lè fi taratara yọ mọ́ bó ṣe rí. Eh?
She's gonna get over it. Meanwhile, apart from that, ọkọ ẹ̀gbọ́n tó fi lọ́kàn balẹ̀. Bọ̀bọ́ yẹn kàn stress ẹ̀ out. Ó kàn ní lára ni.
How?
Ṣorí lórí ọ̀rọ̀ ẹ̀ yẹn, tí n bá ṣìwé ẹ̀ báyìí, ilé akún máa bọ̀ lọ́fíìsì mi jẹ́ ká máa sọ.
Eh. Eh? Ah!
Ọlọ́run máa yẹ kí òun ṣe ọkọ fẹ́ ni.
Àmì o, ilé ìga o.
Ọ̀gá kọ́lọ́ má jẹ́ kárí láburú o.
Eh? Àmì o. Eh?
Ah, wàhálà ni o.
Ah! Ah! Má bínú jàre.
Ṣé jàre ọ̀rẹ́ mi?
Pẹ̀lẹ́.
Iṣẹ́.
Ah, manage.
Ṣé.
Báwo ni?
Àlàáfíà, báwo ni gbogbo ẹ̀?
A dúpẹ́ àṣà rẹ̀.
Tẹ̀pẹ̀lẹ́ tọmọ ẹ o. Àjọkẹ́ ló ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Àmín, àmín.
It's so sad. Sorry about that.
Ṣé ìwọ náà ò ní fi irú ìgbàlagbára Ọlọ́run?
Àmín, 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 àmín lágbára Ọlọ́run.
Mo ti gbà fọlọ́run.
Ó ga ọ.
Àbí?
That's serious. Ó mọ nǹkan tó wà ń bẹ̀. Má bínú pé èmi ló yẹ kí n wá bẹ̀ ń lé. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ká jọ sọ. And mo fẹ́ ká jọ sọ̀rọ̀ tọmọtìyà. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ rub minds together. Òun mo ṣe ní kó máa bọ̀ ń bí báyìí. Sorry about that pé èmi ló yẹ kí n wá bẹ̀ ń lé lóòótọ́. Ó ní àwọn nǹkan kan tí mo gbọ́ and tí mi bá bẹ́ẹ̀ sọ kò dáa. Ṣé o rí ọ̀rọ̀ marriages yìí? Ó pé oríṣiríṣi. Àwọn ẹlòmíì wà, wọ́n wá bá ọ láì wọ́n bá ń lé ni. Àwọn ẹlòmíì dẹ̀kẹ̀dẹ̀ wà, ó jẹ́ pé wọ́n wá, wọ́n máa jìyà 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 to the extent ìyà yẹn gan máa hàn lára wọn. Tó bá ti ní wọn báyìí wà, ó máa rí ìyà yẹn all over their body. Ṣé o rí gbogbo inú ilé ìbò ṣe wà yìí? Ọkọ mi ló kọ, ó dẹ̀ kọ ní orúkọ mi. Ṣé o mọ̀ pé mi ò base sí Nàìjíríà, Amẹ́ríkà ni mo wà. Ó lóun ò fẹ́ kí n máa dé sí Nàìjíríà, kí n máa dé sí hòtẹ́ẹ̀lì, òun lè ṣe kọ́ ibi báyìí fún mi. Ọ̀nà títí wa nìyẹn. Àwọn ẹlòmíì kẹ̀dẹ̀ wà, wọ́n jẹ́ pé gàrí, ẹja dídí náà máa máa mú. That's their own. The way tí mo ṣe rí ẹ ní supermarket, Àjọkẹ́, you are not looking too too good. And Àjọkẹ́ dẹ̀ try àti ṣàlàyé. It's not that maybe I'm trying to say you are not, but o wà happy ní marriage ẹ the way tí mo ṣe rí ẹ lọ́jọ́ yẹn. Ó ní mo ṣe pè é wá bíbá. And there are some marriages though, ó láwọn marriages mi tó jẹ́ pé if it's not working, you just let it go.
Ok. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé Àjọkẹ́ ló rojọ́ mi fún ẹ ló ṣe pè mí ló ṣe?
No, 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 má twist ọ̀rọ̀ yìí. Nǹkan tí mo rí, apart from nǹkan táwọn Àjọkẹ́ sọ, etí kúnná lóòótọ́, àmọ́ but me looking at you that day, mo kàn feel pé happiness ò sínú marriage yẹn.
Ó ti yé mi, kò sí wàhálà. Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà tí ẹ náà jẹ́.
Àmín o, àmín Jésù.
Torí mo mọ̀ pé o ò gbé ní Nàìjíríà, so wọ́n pè àwọn rojọ́ fún ẹ ní.
That's true.
Ilé tọ́dẹ̀ kọ̀ fún ẹ ní lágbára Ọlọ́run kò ní wó. Ó ṣé, bá mi kí Àjọkẹ́.
Ah, kí ló dé?
Ah, kò sí problem.
Ṣé ò ń bínú nìyẹn ni?
Mi bínú, mo ti gbọ́ ọgbọ̀n mọ̀ràn tó sọ.
No, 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 no. Can't I talk to you? Can't we advise? Are we not friends? Ṣáà ń ṣọ̀rẹ́ ni?
Mo sì gbọ́ alátiṣe, a máa ti ṣe ààrẹ. Ó ṣé.
A mọ̀ pé ah ah, ayé mà kò tọ́ o. Kí ni mo wá bẹ́ẹ̀ sọ́nsìn? Ṣó ah ah.
Ilé wa, ilé aládùn, ẹbí aláyọ̀, ẹkún ò ṣe kó má wọbẹ̀ wá. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ. Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ. Ohun tó wù mí mo fẹ́. Ohun tó wù mí mo tọrọ. Bó bá ń gbọ́ gbégbégbé báwọn gbé tìyẹ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé. Fádà rẹ̀, fádà rẹ̀, fádà rẹ̀. Bó bá ń gbọ́ ó gbégbégbé kò yá báwọn gbé tìyẹ ní kíákíá ká má bàa lọ gbé sẹ́yìn kùlé. Fádà rẹ̀, fádà rẹ̀, fádà rẹ̀.
Dọ̀tún. Dọ̀tún, kí ló ṣe jẹ́ náà?
Torí pé bàbá.
Dọ̀tún. Adé, Adé, má jẹ́ kí àlá burúkú ṣẹ lórí mi, má jẹ́ kí mọ̀ ọ̀tá ṣẹ lórí mi. Adé, Adé, yé, Adé, Dọ̀tún, Dọ̀tún, Adé, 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 Dọ̀tún.
Ah, Bímbọ́.
Hello babe, what's up? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ikú kẹ̀, irọ́ ni o. Ah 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 ah, ọmọ kejì, Jesus Christ, yé Jésù Jésù Jésù. Okay, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, màá tọ̀ padà ń sìn, màá tọ̀, màá tọ̀, mo ń bọ̀, wá rí mi in the next 20 minutes. Wá rí mi sì jẹ́ kí n tọ̀ ǹjọ́ torí ọlọ́, mo ń bọ̀ ń sìn. Take care easy, mo ní mo ń bọ̀. Wà ní mo ń bọ̀ ṣe mo fẹ́ tọ̀ padà, wá rí mi ń sìn, please, mo ń bọ̀ jọ́ torí Ọlọ́run. Calm down, bí bọ̀, calm down. Hey Jésù, hey tèmi bá mi Ọlọ́run, ọmọ kejì. Hey. Ah, okay. Oops. Oof. Oh, Jesus Christ. Okay. Ah. Oh. Ah. Ah. Ah.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira. Alágbára lọ́lọ́run. Ṣe eré Ọlọ́run tó dá wa? Ọmọ ń tọ́tọ́ o, ó sì mọ ń tọ́ yẹ fẹ́dà kọ̀ọ̀kan. Ọba tá a sì ń wí kì í sórí ẹ̀dẹ́ fún yàn. Torí pé ó ti létò ńlẹ̀ fún gbogbo ẹ̀dá tó dá. Inna kulla shay'in khalaqnahu bi qadari. Gbogbo ẹ̀dá pátápátá lọ́lọ́run ti kọ kádàrá fún. Àmọ́ àwa ẹ̀dá, àwa láì ní sùúrù. Nígbà míì, ire a máa fojú jọ ibi. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ibi a sì máa fojú jọ ire. Gbogbo àsámọ̀ tí mo wá pa lọ látàárọ̀ yìí, ká pé ọkọ tí yín wà níbí ni ọ̀rọ̀ yìí bá yé wọn.
Mo mọ̀, ọkọ mi ò kí ń tàn mí jẹ. Bẹ́ẹ̀ ni, ọkọ mi ò kí ń tàn mí jẹ. Mo ti mọ̀ pé ọmọkùnrin ló wà behind everything. I knew it from the onset. Ṣé mo sọ fún ẹ? Ṣé mo sọ fún ẹ?
Ẹ farabalẹ̀ gbọ́ mi yé o. Mi ò sọ pé àwọn ni wọ́n ń bẹ nídìí gbogbo wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí o. Mi ò sọ wípé àwọn ni wọ́n pa àwọn ọmọ. Àmọ́ ìdí abájọ ọ̀rọ̀ yìí ó yé wọn. Torí pé mo rí wọn nínú òkùnkùn biribiri tó ṣe wípé ó ṣòro là kọjá.
Àfà, ẹ ṣàánú mi. Báwo ni mo ṣe máa bọ́ nínú wàhálà yìí? Ìgbà mi, ẹ ṣàánú mi.
Allahu Akbar.
Mo fi gbogbo ayé mi sílẹ̀ fún ọ. Mo fi gbogbo ayé mi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, tìrẹ ní ṣe.
Bọ́lájí, padà sí ìbàdàn. Òkú méjì àbọ̀lọ̀ lélẹ̀ mi. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ, Bọ́lájí? Mo bá méjì fún ẹ̀mí rí kankan mọ́. Wọ́n ti kú lójú ẹ̀mí mi. Mo bẹ́ẹ̀ dòwò pọ̀ mọ́ ṣọ́ọ̀tì, mo dẹ́rọ̀ ta ni mo ṣe tó bọ́ tèmi jẹ́. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, àfi kò jẹ́ wọlé ìdájọ́ mi máa pa ẹ́ ni.
Ìfẹ́, èmi ọmọkúṣẹ́ mi ni mo jẹ́, mi ni mo pa àwọn ọmọ ni. Ire!
Jẹ́wọ́!
Ire!
Jẹ́wọ́!
Nǹkan tó bá dálẹ̀ nu lẹ́nu agbára ò lè kà ó. By the time tí bá handle ẹ̀, ire.
Gbọ́dọ̀ ẹ̀sìn lẹ́jọ́. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ọmọ kìíní kú, ìkejì kú, ìkànnì ni wọ́n kùnrin yìí. Kí ló ṣẹlẹ̀ táwọn mi fi ń kú? Mo bẹ́ẹ̀ lówó pọ̀, mo ṣọ́ọ̀tì láyé mi, kí ni mo ṣe fún ẹ?
Ṣé mi ni mo pọ̀ mọ́ ni? Ìfẹ́ mi kọ́ ni mo kọ́ mọ́, mi ò mọ kọ́kọ́.
Ọmọ bá ọmọ mi ṣe ń kú, Bọ́lájí.
Ìfẹ́ mi ò mọ̀.
Ọmọ bá ọmọ mi ṣe ń kú, Bọ́lájí.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi ò mọ̀. Ìfẹ́. Bá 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 ẹ.
Ìfẹ́! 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 Ìfẹ́, ṣàánú mi!
Ìfẹ́, sórí, sórí, ire, ìfẹ́, ìfẹ́, má mo ìmá padà fún ẹ lórí fòrí. Tí nǹkan bá ti lè ṣe, tí nǹkan bá ṣe, máa pa ẹ. Ire, ire.
Ohun tí ó ṣe ni ó ṣe. Ohun tí ó ṣe ni ó ṣe. Òun ni, òun ni.
Gbogbo àsámọ̀ tí mo wá pa lọ látàárọ̀ yìí, ká pé ọkọ tí yín wà níbí ni ọ̀rọ̀ yìí bá yé wọn.
Mo mọ̀, ọkọ mi ò kí ń tàn mí jẹ. Bẹ́ẹ̀ ni, ọkọ mi ò kí ń tàn mí jẹ. Mo ti mọ̀ pé ọmọkùnrin ló wà behind everything. I knew it from the onset. Ṣé mo sọ fún ẹ? Ṣé mo sọ fún ẹ? Ìfẹ́, ìfẹ́, leave this man. Mo sọ fún ẹ, kó àwọn ọmọ ẹ̀kọ́ kúrò nílé máa yìí. This man is wicked, he is evil.
Ire, o ti ń pariwo, ọkọ mi wà nílé.
You are still calling that man your husband. Ó yìí ń pé ọkùnrin yìí lọ́kọ ẹ̀. Joshua fẹ́ kí ayé ẹ̀ bàjẹ́ lójú àmì ẹ̀ ni. Kí ni nǹkan tó ń dúró mú níbí? Mo ní kó káwọn ọmọ ẹ̀ kó jáde. Kí ló ń ṣe?
Ìbẹ̀rẹ̀ àtòpin mi, òun nìkan ló yẹ. Òun
Ó ní àwọn nǹkan kan tí mo gbọ́ and tí mi bàbá ẹ sọ kò dáa. Ṣé o rí ọ̀rọ̀ marriages yìí, ó pé oríṣiríṣi. Àwọn ẹlòmíì wà, wọ́n wá bá ọ láì wọ́n bá ń lé ni. Àwọn ẹlòmíì dẹ̀kẹ̀dẹ̀ wà, ó jẹ́ pé wọ́n wá, wọ́n máa jìyà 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 to the extent ìyà yẹn gan máa hàn lára wọn. Tó bá ti ní wọn báyìí wà, ó máa rí ìyà yẹn all over their body. Ṣé o rí gbogbo inú ilé ìbò ṣe wà yìí? Ọkọ mi ló kọ, ó dẹ̀ kọ ní orúkọ mi. Ṣé o mọ̀ pé mi ò base sí Nàìjíríà, Amẹ́ríkà ni mo wà. Ó lóun ò fẹ́ kí n máa dé sí Nàìjíríà, kí n máa dé sí hòtẹ́ẹ̀lì, òun lè ṣe kọ́ ibi báyìí fún mi. Ọ̀nà títí wa nìyẹn. Àwọn ẹlòmíì kẹ̀dẹ̀ wa, wọ́n jẹ́ pé gàrí, ẹja dídí náà máa máa mú. That's their own. The way tí mo ṣe rí ẹ ní supermarket, Àjọkẹ́, you are not looking too too good. And Àjọkẹ́ dẹ̀ try àti ṣàlàyé. It's not that maybe I'm trying to say you are not, but o wà happy ní marriage ẹ, the way tí mo ṣe rí ẹ lọ́jọ́ yẹn, ó ní mo ṣe pè é wá bíbẹ̀. And there are some marriages though, ó láwọn marriages mi tó jẹ́ pé if it's not working, you just let it go.
Ok, jọ́ torí Ọlọ́run, ṣé Àjọkẹ́ ló rojọ́ mi fún ẹ ló ṣe pè mí ló ṣe?
No, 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 má twist ọ̀rọ̀ yìí. Nǹkan tí mo rí, apart from nǹkan táwọn Àjọkẹ́ sọ, etí kúnná lóòótọ́, àmọ́ but me looking at you that day, mo kàn feel pé happiness ò sínú marriage yẹn.
Ó ti yé mi, kò sí wàhálà. Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà tiẹ̀ náà jẹ́.
Àmín o, àmín Jésù.
Torí mo mọ̀ pé o ò gbé ní Nàìjíríà, so wọ́n pè ẹ̀wọ̀n rojọ́ fún ẹ ní.
That's true.
Ilé tọ́dẹ̀ kọ̀ fún ẹ ní lágbára Ọlọ́run kò ní wó. Ó ṣé, bá mi kí Àjọkẹ́.
Ah, kí ló dé?
Ah, kò sí problem.
Kì í ṣe bí, kì í ṣe bí rere ni. Kì í ṣe bí, kì í ṣe bí, kì í ṣe bí rere ni. Ó mọ ohun tó fẹ́, ó mọ ohun tí mo fẹ́, yóò ṣe ó ó ó.
Kí ló kù tó fẹ́ kí n sọ lọ? Kí ló fẹ́ kí n ṣe tí mi ò ṣe? Lóòótọ́ ní ìpinnu lè wà. Àmọ́ mo dídì sọ fún Ọlọ́run pé gbogbo nǹkan tó fún mi, mo sọ wípé mi ò fẹ́ mọ̀, pé nǹkan tó wù Ọlọ́run ni kò fún mi. Mo rán tálíkà lọ́wọ́. Kò sẹ́ni tó dọ́dọ̀ mi tí mi ò ṣoore fún. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jáwọn èèyàn ẹ̀, kò sígbà tí mi ò kí ń dọ́dọ̀ wọn láti nàwọ́ sí wọn. Pẹ̀lú gbogbo eléyìí tí mo ṣe yìí, ó tún dájú mi Ọlọ́run. Ó tún fi ìyà jẹ mí, gbogbo tí mo nílò bàjẹ́ lójú mi. Kí ló dé tó gbà nígbà tí mo ní kó gbà? Kí ló dé tó gbà kó gbà náà? Ah! Èèyàn burúkú ni Ọlọ́run yìí. You are so wicked. O ti burú jù Ọlọ́run, o ti burú jù Ọlọ́run, kúkú pa ẹ̀mí náà. Kí ni mo máa ṣe láyé? Kúkú pa ẹ̀mí náà lọ́wọ́. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ooo? Ǹjẹ́ mo gbọ́ wípé o sọ pé Ọlọ́run burú? O ti gbàgbé wípé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn, ìbùkún tó tó kò sí. O ti gbàgbé májẹ̀mú àti ìpinnu tó ṣe. Ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run o, a ní mi ò fẹ́ kí orí mi yan òṣì, mi ò fẹ́ kí orí mi yan ìyàsẹ́. Èní lọ́jọ́ kọkànlá tí mo ti bẹ̀ wọ Ọlọ́run, tí mi ò rí ta, tí mi ò jẹ, tí mi ò mu. Ìwọ Ọlọ́run, a ní mo fẹ́ ní ìyàwó láyé tí mo wá ìṣe.
Mo fẹ́ níyàwó, mo fẹ́ bímọ, mo fẹ́ lówó bí àwọn ẹgbẹ́ mi tó kù ṣe lówó. Mi ò yan ibi, mi ò fẹ́ ibi, mi ò fẹ́ ibi, mi ò fẹ́ ibi láyé mi. Mi ò fẹ́ ná ojú níbi tí ẹgbẹ́ mi ti ná owó. Mi ò fẹ́ pé ọmọ lọ́mọ rán níṣẹ́ sẹ́ẹ̀. Mo fẹ́ Kẹ́mi mi gùn, mo lè fẹ́ níyàwó tèmi. Ah, ẹlẹ́dàá mi, orí mi má jẹ́ kí n pọ̀ ọmọ lọ́mọ rán níṣẹ́. Orí mi jẹ́ kí n ní owó tèmi, jẹ́ kí n ní owó táwọn èèyàn máa máa wá tó máa máa fi ọlá tèmi tọrọ. Má jẹ́ kí n wojú olójú, má jẹ́ kí n tọrọ jẹ láyé mi, má jẹ́ tọrọ jẹ láyé mi. Wọ́n lẹ́ni tó bá wá sáyé tí ò bímọ, ó dàbí ejò tó kọjá lórí àpáta ni. Má jẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta. Ọlọ́run, Ọlọ́run, ìwọ ni mò ń pè. Ẹlẹ́dàá mi, ìwọ ni mò ń pè. Má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Ìbá dára kí o gba kádàrá, nítorí pé kò sí ẹni tó wà láyé ìtọ́lọ́run ò rí. Gbogbo ẹ̀dá tó dẹ̀ wà láyé, ó ní Ọlọ́run ní ètò fún. Ṣó fẹ́ gbọ́? Ní ayé tó wà yìí, wàá fẹ́yàwó, àmọ́ ò ní bímọ. Àmọ́ wàá rí àwọn ọmọ lọ́mọ tí ó máa ṣèkẹ́ ẹ̀. Wọ́n máa ṣèkẹ́ ẹ̀ gan ju ẹni tó bímọ sínú ayé lọ. O ò ní lówó, àmọ́ ebi ò ní pa ẹ́. O ò ṣe gba ètò tí Ọlọ́run ní fún ẹ kó o má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la.
Lákọ̀ọ́kọ́ náà, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ní opportunity láti bá ìwọ tó jókòó ìsọ̀rọ̀. Mo mọ̀ pé bí èmi gangan ni mo rí máa ń gbọ́ ní mi ò ríru eléyìí wọ́. Bá mi sọ fún Ọlọ́run, mo fẹ́ níyàwó láyé tí mo wà yìí, mo fẹ́ bímọ láyé tí mo wà yìí, mi dẹ̀ máa lówó láyé tí mi wà yìí. Ìtorí ẹ̀ mo ṣe wà látòdìdí ọjọ́ 11 tí mo gbàdúrà, kò sí kankan mi tí mo fẹ́. Mi ì lè ní sùúrù, mi ì lè gbákábọ̀. Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Tó bá jẹ́ pé ẹ̀gbáwọ̀ mi wọ́n ń sìn, kó jẹ́ pé ayé tí yín gangan lẹ lò, ṣẹ́yìn gangan lè gbà wípé kẹ́ wá sínú ayé kẹ́ má níyàwó, kẹ́ má bímọ?
Tó bá jẹ́ pé ohun tó fẹ́ nìyẹn, Ọlọ́run á ṣe fún ẹ. Àmọ́ mo fẹ́ kí o ní nǹkan kan lọ́kàn wípé ọjọ́ tí ìró ìdùnnú àti ìròyìn ìbànújẹ́ tí ó bá parapọ̀ fún ẹ lọ́jọ́ kan ṣoṣo, ọjọ́ náà wàá rántí èní pé mo ní kó gba kádàrá kó má bàa gbà kodoro.
Ṣé lè gbà pé kẹ́ má bímọ? Ṣé lè gbà pé kẹ́ má lówó? Rárá o, mo máa lówó, mo máa. Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run sọ wípé òun ò kọ ọmọ fún ẹ. Ọlọ́run sọ wípé òun ò ní lówó tó pọ̀. Àmọ́ ọ̀fẹ́ ọkàn tiẹ̀ àti bó ṣe takùtì lọ́rùn, ó ló ṣe fún ẹ lówó, tó fún ẹ níyàwó, tó fún ẹ lọ́mọ. Ó ti gbàgbé ìpinnu. Ǹjọ́ tí wàá rántí báyìí pé ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Ìpàdé ọjọ́ oore àti ọjọ́ òbí pàdé, ẹ̀mí ò gbé mọ́, agbára ẹ̀ ò gbé mọ́, ó wá ń sá káàkiri. Ṣé orí pọ́lọ́run ò burú? Ìwọ fúnra rẹ ló fọwọ́ ara ẹ̀ yan nǹkan tó fẹ́. Wo bí késekése lórí o, kàsàkàsà yìí bọ̀ bàbá késekése.
Ọ̀pọ̀ ènìyàn ò mọ ètò Ọlọ́run láyé wọn.
Má jẹ́ rí kẹsàn-án wà.
Ọ̀pọ̀ ènìyàn ni ó mọ ètò Ọlọ́run láyé wọn.
Ìyá yìí ti pọ̀ jù fún mi.
Ìfẹ́ rẹ ni kò ṣẹ.
Mo fẹ́ fojú alẹ́ mi rìnrìn kúrè.
Yéyé, ìfẹ́ rẹ ni kò ṣẹ o.
Ọlọ́run dáríjì mi. Ọlọ́run dáríjì mi, fún mi ní nǹkan tiẹ̀.
Jọ̀wọ́ foríjì mí bí mo bá béèrè ohun tí ò báyé mi mu.
Ọlọ́run fún mi ní nǹkan tó wẹ́, fún mi ní nǹkan tiẹ̀, Ọlọ́run.
Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Mọ̀jẹ̀sẹ̀ ni mí, kò sọ́gbọ́n kankan lórí mi. Ènìyàn lásán ni mí, ara tó bá wù ẹ́ ló lè fi mí dá. Má jẹ́ sọkún kẹ́yìn ayé mi. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ohun mo fẹ́, ó lè má ṣohun tó fẹ́. Ìwọ ló dá mi, Mo sì mọ ohun tí máa jẹ́ yé. Ìfẹ́ rẹ ni kò ṣẹ. Ìfẹ́ rẹ ni kò ṣẹ.